Kalẹ́ níbikíbi tẹ́ bá ti ń wò wá lórílẹ̀‐èdè àgbáyé, ẹ káàbọ̀ sórí ìkànnì Dá Expression TV. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé a máa mú ìròyìn wá sétí ìgbọ́yín gẹ́gẹ́ bó bá ṣe ń tẹ̀ wá lọ́wọ́. Ìta mú wá fún yín lọ́tẹ̀ yìí, ó tún kà màmá. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé kan. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Ṣẹ́rí kíní tó dàbí agogo tó wà lẹ́gbẹ̀ẹ́ yín yẹn? Ẹ má gbàgbé láti tẹ̀ á, lè máa ta yín lólobó gbogbo ìgbàkigbà tá a bá ti fi ìròyìn sí orí ìkànnì yìí. Ẹ máa bá wa ká lọ.
Mufti Olúwo, Emir Ìlọrin, Bàbá Bàrígà, Òkúta Gidi, gbogbo wọn, wọ́n ti bà yé ẹ̀sìn jẹ́ o. Ṣe ni wọ́n fi mùsùlùmí tó fi ń fi ọwọ́ ọlá gbá wa lójú. Nítorí ẹ̀ ni wọ́n ṣe campaign fún Muslim Muslim ticket. Ìjọba Muslim Muslim ticket tẹ́ campaign fún, ṣó ti ń yọ ọ́lẹ̀ lára yín báyìí sìn? Lẹ́yìn ìgbà tó fi bí lọ yín ní fún wọ́n, tún fọwọ́ ọlá gbá yín lójú, tí yẹn bá yín nílẹ̀ Yorùbá ọ̀ọ́bì.
Tí ẹnìkan bá ta fèlèfèlè, president ni, senator ni, governor ni, sáǹkan ni, ẹni tó ní ọ jẹ́ bó ṣe tóbi tó ní ó ṣe nalẹ̀.
Bàbá Tinubu, gbọ̀nyìn oko oko, gbọ̀nyìn oko lórí yín o, gbọ̀nyìn oko oko, gbọ̀nyìn látọwọ́ Mufti, gbọ̀nyìn oko oko, gbọ̀nyìn Muslim Muslim ticket, gbọ̀nyìn oko oko, Muslim Muslim ticket. E don dey carry us go where we no know.
Tí wọ́n bí dáa tí ó yọ Olúwo.
Ní sùúrù, ṣé ń gbọ́? Mufti ló ń sọ̀rọ̀ yẹn o. Ó ní kò sí president kankan tán bí tó bẹ́ẹ̀ tán bí ire. Ohun tó ń sọ nìyẹn. Àwa bá ẹ help ọ̀rọ̀ ẹ dáadáa, à á ṣe analysis lórí ayé ẹ.
Kẹ́ni kankan mọ́rò bọ́yá ẹni kankan ò sì lè yọ mí mufti. Quran àbádìsí ló lè yọ mí mufti.
Mufti ni wọn ò tí ì bí president yẹn dá nílẹ̀ Yorùbá tó lè yọ òun kúrò ní mufti. Èyí tí president ò tó bẹ́ẹ̀ láti yọ òun.
Mr. Fẹ́mi Fálànà SAN, tí wọ́n bá pè kíkẹ́ wá ṣiṣẹ́ yín, ẹ̀ṣọ́ ẹnu yín ẹ̀rú bàbá kankan.
Àní ìran Yorùbá àti kẹran mérò, àti padà ṣe fìfẹ́ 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 hàn, àti kẹran ẹ̀dẹ̀ṣọ́. Eléyìí ò ṣèràn mi. Ṣé ẹ̀dẹ̀ṣọ́ ọ̀pọ̀ ọmọ ọkọ lélẹ̀? Ọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ̀, ṣé ẹ̀rí nírìí ọ̀rọ̀ ọmọ ọkọ? Ọmọ ọkọ kan ò ní sọ̀rọ̀ báyìí sí ilẹ̀ Yorùbá torí ẹ̀sìn.
Táwọn wí àtún repeat ẹ̀, ibikíbi tí wọ́n bá ti fẹ́ jọba, tí mùsùlùmí bá ti fẹ́ jọba, pé wá á fún ọ ní lọ́yà ọ̀fẹ́. Sọ wípé mùsùlùmí ní táwọn wí ni a tún wí, sọ pé ẹnì kan gbọ́dọ̀ sí tuntun fún ọ.
Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ẹ̀ ń gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ mọ́fìtì? Àwa wí tó oníwọ̀ mọ́fìtì ilẹ̀ Yorùbá, dá padà, kó padà sẹ́nu ẹ. Kí ni orúkọ ẹ gangan gan?
Mufti gbogbo ilẹ̀ Yorùbá ìnìmí.
Ṣe rí? Ṣe rí? Kò lè sọ orúkọ ẹ. Jọ, kí lorúkọ bọ̀bọ̀ yìí? Kò lórúkọ. Ṣé mọ́fìtì jọ orúkọ tán bí ẹni? Ṣé wá rí ibi tọ́rọ̀ dé dúró báyìí nísìn? Ibi tá a ti máa bẹ̀rẹ̀ sí ní dára wa mọ̀, identity táwọn wọ̀nyí tí wọ́n ti gbé dànù. Kémi tó lè mọ̀ ẹ́ lọ́mọ Yorùbá, jọ bá mi sọ orúkọ Yorùbá ẹ̀. Má kọ́kọ́ fún mi ní orúkọ mùsùlùmí tó fún ẹ, má kọ́kọ́ fún mi ní orúkọ ti Kìrìsìtẹ́nì. Jọ kọ́kọ́ fún mi ní orúkọ àdáyébá tí wọ́n tí àwa Yorùbá ń jẹ́, orúkọ ọmọ Yorùbá tó ń jẹ́. Mo fẹ́ mọ̀ kí lorúkọ bọ̀bọ́ yìí tó pera ẹ̀ ní mọ́fìtì. Ìwọ mọ́fìtì ilẹ̀ Yorùbá, ó ṣe mọ́fìtì Ìlọrin lásán, ó bà ayé Ìlọrin jẹ́. Àbórí bó ṣe kó ogun lọ sí Ìlọrin, ìwọ àti bọ̀bọ́ tó pera ẹ̀ ní kinní kan Bàrígà yẹn. Ẹ wo bẹ́ẹ̀ ṣe kó bá ẹ̀sìn abálájọ, àṣírí ti tú. Akíntọ́lá ló campaign fún Muslim Muslim ticket. Gbogbo wọn yìí ni nítorí kán lè máa fi ìyà jẹ aláìṣẹ̀, kán lè máa gùn wá gàràgàrà, kí wọ́n lè dojú gbogbo nǹkan tí a bá nílẹ̀ Yorùbá kán dojú ẹ̀ délẹ̀, torí wọ́n fẹ́ sọ ilẹ̀ Yorùbá di Saudi Arabia, wọ́n fẹ́ sọ di Medina Mecca, wọ́n fẹ́ sọ di ilẹ̀ mùsùlùmí, wọ́n fẹ́ sọ di Afghanistan, wọ́n fẹ́ sọ ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ sọ di Pakistan, wọ́n fẹ́ sọ ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ sọ di Turkey, Turkey, Turkey la máa pè Germany àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n fẹ́ sọ di Arabia country. Kí ló dé tí èèyàn ò lọ síbi ibẹ̀, kẹ́ lọ gbé nǹkan tilẹ̀ Yorùbá, kẹ́ lọ gbé wọn bá wọn níbi ibẹ̀, tó ṣe jẹ́ nǹkan títí wọn lẹ gbé wá síbí? Ṣe rí ayé Muslim Muslim ticket.
Ẹlẹ́bọ lè bọ́ sọ́dọ̀ àwọn ẹlẹ́bọ rẹ̀ kọ́nà máa sì tutù fóun ẹlẹ́bọ tó fẹ́ jọba. Christian lè bọ́ sábẹ́ àwọn pásítọ̀ kọ́ ní wọ́n ṣe ètùtù tàwọn náà fóun. Ìyẹn ni pé àdúrà. Àmáwá mùsùlùmí, abẹ́ Alukurani la wà.
Ẹ má ṣe ètùtù kankan mọ́ nílànà ẹbọ kẹ́ tó jọba.
Ṣé ẹ̀rí tó ń sọ wípé ẹni ọba tó bá fẹ́ jẹ tó jẹ́ mùsùlùmí kò gbúdọ̀ ṣe kí ni, kò gbúdọ̀ ṣe tutù? My dear, oh, jẹ́ ká mọ family house ẹ̀, kí tiẹ̀ lórúkọ ẹ̀, afẹ́ mọ orúkọ bàbá ńlá kú bàbá ńlá bàbá bá ẹ̀. Mufti, ṣé Mufti lórúkọ bàbá ẹ̀ ń jẹ́? Kò ń ṣe orúkọ. Ṣé Mufti lórúkọ ẹ̀? Oh, wà proud of your name. Oh, wà proud of orúkọ bàbá tó bí ẹ lọ́mọ inú ilé tó ti jáde àtẹ́bí ẹ̀. Information ẹ lòdù lọ́wọ́, wọ́n bá mi ṣiṣẹ́ lórí matter ẹ̀. O tí mọ̀ kọ́kọ́ ti wọ̀ jọ̀gbọ̀n, o ò ní ṣerú ẹ̀ mọ́. Alẹ́ máa káwọ́ wálẹ̀ sẹ́ ẹ̀. Enough of ìdúkokò mọ́ anybody. This set of people, àwọn ni wọ́n wà brain, náà wà brain behind ọ̀rọ̀ Ìgbòho. Bí wọ́n ṣe sọ wípé kí Tani Ọlọ́run kó bọ́ síta, kó wá sọ sorry, kó wá bẹ̀bẹ̀, ṣe ti gbàgbé wípé bọ́n ṣe ṣe fún Ìgbòho bíi 2 months ago náà nìyẹn? Nǹkan tí kò yí ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹ̀ ń sọ wípé ẹ̀yin lẹ́ ti Ìgbòho pa, ó ní láti ṣe kinní kan. Tinubu ò rán wọn iṣẹ́ kankan, Ọlọ́wọ́n bá ń gbọ́. Wọ́n kàn fẹ́ yẹ̀yẹ́ Ìgbòho ni. Tí Ìgbòho bá fi lè bọ́ síta tó sọ kó nínú ibẹ̀ yẹn, àfi Ọlọ́run má jẹ́ kí Ìgbòho pokùnso. Ọ̀rọ̀ tí ò tí ì yí ọ̀pọ̀lọpọ̀, torí àwọn people yìí, ohun tó máa fojú Ìgbòho rí lórí social media, ohun tí wọ́n máa fi ojú ẹ̀ rí pé ó wá sọ sórí eyeyeye, wọ́n fẹ́ break wings ẹ̀, wọ́n fẹ́ gba gbogbo nǹkan tí Ọlọ́run fi sínú ayé ẹ̀, wọ́n fẹ́ gba ẹnu ọ̀rọ̀ ẹnu ẹ̀, gbogbo ohun tó ń wù wọ́n lára Ìgbòho òní wọ́n fẹ́ bàjẹ́. Ẹ má jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú madness àwọn people yìí. Ẹ máa gbọ́ tí Mufti sọ wípé ní ọba, ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀, ṣé òun ni bàbá ilẹ̀ Yorùbá ni? Torí Mufti, ó dẹ̀ pé kinní tó ń sọ yìí, ó ti kó sí ẹ lọ́pọlọ, kò jẹ́ kọ́pọlọ ẹ straight mọ́, kò jẹ́ kó mọ nǹkan tó ń sọ mọ́. Rádaràda ló ń fọ̀ nígboro ẹnu ẹ̀. Ṣé o mọ bílẹ̀ Yorùbá ṣe tó? Ṣé o mọ bá ṣe pọ̀ tó? Ìwọ sẹ́gbẹ́ ní ọba, ọba tó bá lóun fẹ́ jẹ nílẹ̀ Yorùbá, wọ́n àwọn oníṣẹ̀ṣe á wá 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 perform normal thing tí wọ́n ṣe fún ọba ilẹ̀ Yorùbá, wọ́n wá ṣe fún ẹ. Kìrìsìtẹ́nì gan, wọ́n gbé ti Kìrìsìtẹ́nì wá wá kasam. Mùsùlùmí wá gbé Kùrán sí. Mẹ́ta lọ̀kan ni, mẹ́tẹ̀ẹ̀ta náà fi máa ṣe fún ẹ. Tó o bá wá sọ wípé o fẹ́ jẹ ọba nílẹ̀ Yorùbá, o fẹ́ balẹ̀ wa lórí, tó o bá ti lè fàyè gba mẹ́tẹ̀ẹ̀ta, tó ní Kùrán nìkan ló fẹ́ gbé, ṣé dandan ni kó jọba ni? A ní ìdí ẹ ó wọ́ọ̀tì orí àpèrè yẹn ló ń jẹ́ bẹ́ẹ̀. Lọ jọba sínú ilé Mufti, lọ jọba lórí àwọn family Mufti. In fact, jẹ́ kí Mufti fi ẹ́ jọba lórí àwọn ẹbí ẹ. Mufti, ọ̀rọ̀ tó ń sọ rádaràda ló wí nígboro ẹnu ẹ̀.
Ẹ wá gbọ́, mufti tèmi ò sí lábẹ́ anybody o, kò sí lábẹ́ ìjọba. Mufti mi kò sí lábẹ́ olúwo, kẹ́ gbọ́ dáadáa. Mufti tèmi abẹ́ Quran àti àdíṣe ànábì ló wà.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìjọba wà lábẹ́ ọba, ṣùgbọ́n àwọn ni wọ́n mọ bọ́n ṣe manipulate ẹ̀, torí àtẹnujẹ náà, gbogbo ẹ̀ wọ́n ṣàyí mọ́ra wọn lọ́wọ́. Wọ́n gbóúnjẹ alẹ́ wọn, wọ́n gbé fọlọ́gbò jẹ wọn, ẹnu wọn ò tó àṣẹ mọ́, wọ́n ti gbàṣẹ ẹnu wọn pàpà. Síbẹ̀síbẹ̀, wá gbọ́ Mufti, torí àwọn àlàyé tí kò yẹ, torí ó dẹ̀ pé sórí mi Saudi òun ló wà nínú ọpọlọ ẹ̀, àwa máa help ayé ẹ̀. Ṣó o wá rí bí ìjọba ṣe wà lókè, tí àwọn ọba ilẹ̀ Yorùbá tí wọ́n wà lábẹ́ ìjọba? Àwọn ìjọba náà kó ọba, àwọn traditionalist àbí àwọn monarch, wọn ò kó iyán wọn kéré, torí àwọn ọba, àwọn ni wọ́n ń lead àwọn, wọ́n ń gbẹnusọ fún wa and so many other important things. Jọ̀ọ́, tó bá nírọ́, ṣé ò kí rí bọ́ ṣe ń bọ̀wọ̀ fún ọba wọn, ẹ̀mí àwọn ní North, àbí ẹ̀ rí bí wọ́n ṣe ń bọ̀wọ̀ fún ọba wọn ní East, Igwe? Ìgbà tó jẹ́ wípé gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn A-list ọba, àwọn ni wọ́n dojú gbogbo ẹbọlẹ̀ adẹ̀ pariwo pariwo, ẹni ṣe ni ṣe ni dára ń bú ọba. Ṣe é ráyé yín? Ṣe é ráyé wọn bí? Ṣe é ráyé wọn bí? Tá bá wí fún yín, ẹ̀ ní gbọ́. Nígbà táyìn ọba náà tó jẹ́ wípé gbogbo respect tó yẹ kẹ́ ẹ̀yin gọ́gọ́gọ́gọ́, gbogbo respect tẹ́ bá lórí àpèrè, ẹ kọ́kọ́ dáná sun respect. Èwo lolúwo, èèmọ̀ lolúwo, ẹ àtolúwo àti Mufti, èwo ni òní máa sọ̀sọ́kúsọ ní ìgboro ẹnu ẹ̀, kó máa sọ̀rọ̀ sórí adé, kó máa tàbùkù orí adé, ó sì ń pọ́n ẹ̀mí àti yín lé, ó padà sí ẹ lẹ́nu. Kò tí ì yé yín. Gbogbo ilé tó sọ yẹn, Mufti, ó fi ń gbéraga ni o, alára ní gbéraga. Ọ̀rọ̀ orí social media ni o, kò kọjá ọ̀dọ̀ ẹ tó wà yẹn. Ìwọ wo nílẹ̀ Yorùbá, nílẹ̀ baba ńlá baba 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 tíá, Tó lọ́ba, tó níjòyè, tó láwọn ẹlẹ́ṣin tó lẹ́ṣin lẹ́ẹ̀kan ẹ̀yin ẹ. Àmọ́ mọ́fì, gbogbo caucus yín yẹn, mo tún repeat, ẹ̀yin ni mo bá ní problem, mi ní problem pẹ̀lẹ́ sísẹ̀. Gbogbo caucus yín yẹn, Kaula, Kaula alátàǹpàkò àti Yínká TNT, ó ti join náà nísìnyí. Alábòsí ènìyàn, alábòsí ẹ̀dá, túlétúlé, oníkánsẹ́lì sọnù àti gbogbo yín àtolúwo, gbogbo nǹkan tẹ́ ṣe, àpò ara yín lẹ ṣe sí. Gbogbo ẹ jẹ́ ká wá jọ ṣe, kọ́kùnrin tàtọ̀rìn, kóbìnrin tàtọ̀rìn, ká wọ ẹni tó máa lẹ́nu lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Ẹ̀yin yẹn, caucus yín yẹn, ẹ fèsì ọmọ Yorùbá. Ẹ jẹ́ kí àwa méjèèjì ká jọ fèsì ara wa this time around. A máa rúnra wa gan ni. Ẹ tí ì rí nǹkan kan, eléyìí lẹ máa fi ṣàṣemọ́sẹ̀. Enough of your madness. Ẹgbẹ́ wọn people tó ń sọ pé wọ́n lọ arrest Tani Ọlọ́run torí defamation of character tán ló ó sọ̀rọ̀ sáwọn àgbààgbà fàáyín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi béèrè lọ́wọ́ wọn, ṣé ẹlẹ́bọ ẹlẹ́bọ tẹ́ ẹ̀ ń pariwo yẹn, ẹlẹ́bọ yẹn, ó jẹ́ orúkọ tó yẹ kẹ́ máa fi qualify àwọn oníṣẹ̀ṣe? Ṣé ó jẹ́ gẹ́gẹ́ bí oríkì àwọn? Ẹ̀yin ẹ ti gbàgbé wípé defamation of character tẹ́yìn sọ yìí, tẹ́ torí ẹ̀ tẹ́ lọ́nà lábẹ́ bó ti ń mú orí, kò sí irú defamation of character tó yẹ kó bọ́ sẹ́wọ̀n nílẹ̀ ní lábẹ́ òfin Nàìjíríà. Fine lásán ló yẹ kẹ́ fún ọmọkùnrin yẹn, débi wípé ẹ àṣírí yín wá tú, ẹ wá nà nínà bàrà, ẹ kán gbogbo egungun ẹsẹ̀ ẹ. Ò ní ṣerú ẹ̀ mọ́ tẹ́ bá mú eléyìí jẹ. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ kí gbogbo wa jọ dìde this time around. Kì í ṣe wípé à ń gbógun ti ẹ̀sìn Islam. Ṣe rí àwọn caucus yìí, àwọn Akíntọ́lá, àwọn ni wọ́n fẹ́ dá ogun sí ilẹ̀ Yorùbá. À ń pariwo nísìnyí, ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni wípé irọ́ ni ọ̀pọ̀lọpọ̀ yín. Ẹ̀yin ọba tó kù nílẹ̀ Yorùbá, ẹ tètè dìde, kẹ́ ẹ pe àrò àti ọ̀dọ̀fin inú yín, kẹ́ ẹ tètè fi message ránṣẹ́ sí Olúwo, torí òun ló gbàbọ̀dẹ̀. Nǹkan tí wọ́n ṣe ní Ìlọrin, ó ti fẹ́ máa bẹ̀rẹ̀ nílọrin ní Ìwó náà. Ṣe é gbọ́? Àjọ máa ja ọ̀rọ̀ yìí, àjọ máa jagun yìí ni. Nǹkan tẹ bá fẹ́ dì ní kẹwàá. Ẹ̀yin tó bá ti sọ wípé ìwọ jẹ́ mùsùlùmí, o ò lè ṣe gbogbo àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ṣe. Ṣé dandan ni kó jọba? Àwa náà nídìí ẹ orí ibi tá a jọ wà nìyẹn. Ìwọ tó bá ti jọmọ mùsùlùmí, tó bá ti sọ wípé o ò lè gbà kó níṣẹ̀ṣe wá súre fún ẹ kó tó jọba, o ò lè gbà kí Bíbélì kan fi Bíbélì kan fi ka sáàmù kan fi ṣàdúrà fún ẹ kó tó jọba, tó o ní ti mùsùlùmí ni, my dear, àwa náà ní ìdí ẹ. Bí a ti ń ṣe nílẹ̀ Yorùbá nìyẹn. Mufti, lọ máa pàṣẹ yẹn nínú yàrá ẹ lórí àwọn ẹlẹ́hà tó kó jọ, tó sọ dẹrú sínú ilé. Lọ pàṣẹ yẹn lórí àwọn ọmọ tiẹ̀. Ó lè lọ pa nínú ilé bàbá ẹ, ó dẹ̀ lè lọ sí Arabian country kó lọ pa. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, ìpọ̀nrípọ̀n gbálákú bàbá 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 bá ẹ lẹ́nà mẹ́wàá, wọn ò tó bẹ́ẹ̀. Mufti, ó padà sí ẹlẹ́nu. Ta ló ń bá wí? Àwọn bàbá ńlá bàbá ti wà ní wọ́n fọwọ́ lálẹ̀ fún. Ó mà láyà o. Ta ni ẹ́? Kí ló rò pé ó já mọ́? Kò dẹ̀ ní bá mi yẹ àwọn aráàbò tó ń bá mi fún ẹ lówó.
Àwọn Islamic system ò sí lábẹ́ governor kankan àbí abẹ́ president àbí abẹ́ ọba.
Àwọn ọmọ Ìwó, àwọn ọmọ tó ní ẹ̀tọ́ sí orí adé, àwọn ni wọ́n pè mí kí wọ́n sọ fún mi. Ṣe bí òun náà tí mo sọ nínú fídíò yẹn, òun ni mọ́fìtì náà ti wá confirm yìí. Wọ́n ní bí wọ́n ṣe ṣe ní Ìlọrin tí wọ́n ní emir ni wọ́n máa jẹ Ìlọrin yẹn, ìgbà tí ogun wàhálà tó wà lẹ̀ yìí tó bá escalate tán, tó tabálé tó tabára oko, wọ́n yìí máa pín Ìlọrin. Ẹ̀ mú emir yín sẹ́gbẹ̀ẹ́, àwa máa jẹ Yorùbá lọ́ba, a máa jẹ ọba ní side ti Yorùbá, ẹ̀yin á máa jẹ emir yín. Ẹ ò lè gba gbogbo Ìlọrin níbo láyé. Nǹkan tó máa end ẹ̀ nìyẹn. Ṣé wá ti rí the same thing Olúwo? Kí ọ̀rọ̀ tí mò ń sọ kó lè yé yín pé caucus ni wọ́n wà. Ṣé tí gbé tí mọ́fìtì sánsìn, ó ní ní Ìwó gan-an, ẹni ọmọ mùsùlùmí tó bá máa jọba, wọ́n ní láti ṣe tọ̀bán fún iṣẹ́. Ṣe fẹ́ gbọ́? Wọ́n jẹ́ kó yé mi, àwọn ọmọ Ìwó tó pè mí, wọ́n jẹ́ kó yé mi pé àwọn àgbààgbà mùsùlùmí ní Ìwó, wọ́n ti rin ìrìn yẹn pa débi wípé kò sí ọmọ ọba tó tọ́ sí orí àpèrè tí ifá ẹ̀ kún jù, tí òṣùwọ̀n ẹ̀ kún dáadáa, tó yẹ ní orí àpèrè, tó bá ti lè jẹ́ Kìrìsìtẹ́nì àbí oníṣẹ̀ṣe, wọn ò ní gbà kó jọba ní Ìwó. Òun lẹ̀ rí tó confirm yẹn. Tẹ bá rò pé irọ́ ni, ṣe ti ń gbọ́ lẹ́nu ẹ̀sìn.
Islam ò sí lábẹ́ Olúwo. Olúwo ní ń ṣe Islam, ó ń ṣe Islam. So abẹ́ Islam mo wà, abẹ́ Quran mo wà, abẹ́ hadith mo wà. Ìsáyédà Quran àbádìísìn, òun ló lè yọ mí ní mufti ni mo lè bẹ̀rù. Ẹ gbọ́ dáadáa, mufti tèmi ọ̀dá wa,